Olamide. Àpèkẹ́ọlá. Ọpẹ́yẹmí is the apple of her mother's eyes. Ọpẹ́yẹmí is so respectful, very hardworking, and believes so much in herself. She's a giver like her mother. Ọpẹ́yẹmí is the CEO of Yemiola Foundation, who supports widows and widowers. She pays school fees of many people in Nigeria. She supports so many orphanages in Nigeria. Opeyemi is an American and African child. She believes so much in our culture, even though she was born in America. Opeyemi is the first black student union president in her school. She's also an assistant editor of newspaper in her school and social media in her school too. Opeyemi, my intelligent daughter, my daughter with a sense of humor. Opeyemi get full scholarship in one of the private universities in America. Ọlámi, ọkọ mi, ọmọ mi olóríire. Ọlámi, she's a very kind heart, sweet and the most quiet daughter. Strongest lady I've ever seen. She's loved by all. Ọlámídé, olóríire ọmọ, ọmọ mi o, mo ti mà ti wáyé rẹ̀ o, mi ò ní mà ti lọ rẹ̀. Ọlámídé is a blessing to me and my family. Ọmọ mi ní gíláàsì mi ó, ọmọ mi ní gíláàsì mi. Ọmọ mi ní gíláàsì tí mo fi wojú. Ọmọ mi ní gíláàsì tí mo fi nà. Káyé má fọ́ gíláàsì mi o. Ọmọ mi ní gíláàsì mi ó. Ọmọ mi ní gíláàsì mi ó. Ọlámídé gíláàsì tí mo fi wojú. Ọpẹ́yẹmí gíláàsì tí mo fi nà. Káyé má fọ́ gíláàsì mi. Káyé má fọ́ gíláàsì mi. Ọmọ lóríire Ọpẹ́yẹmí o. Princess Ọpẹ́yẹmí ọmọ tó fi tọ́ ọmọ. Dákun mọ́ gbọ́dìdẹ́nu mi o. Ọmọ lóríire o. Ọmọ tó fi tọ́ ọmọ mọ̀ kí lọ́wọ́lọ́wọ́ Lámídé. Àpèkẹ́ ọlá o. Mo pè é sọ́wọ́. Mo pè é símọ́ o. Mo pè é síre. Mo pè é fẹ́ tètè wá ní kú ṣíṣe balẹ̀ rọ̀ gọ́gọ́. Ìyá rẹ̀ tó sọ lọ́kọ̀ rẹ̀ wá sílé ayé. Àwọn àbúrò rẹ̀ ló pé kí n mọ̀ bọ̀ kí n mọ̀ kí yọ dáadáa. Ọpẹ́ mi o, ibi ó bá wà mọ́ gbére nítorí ire lójú owó rí o, ire lójú owó rí. Ìbànújẹ́ kankan kò ní jẹ́ sí ọlọ́lá Ọlọ́run ọba. Ọpẹ́ mi o, okú oríire. Ìyá rẹ̀ tó sọ lọ́kọ̀ rẹ̀ wá sílé ayé ló pé kí n mọ̀ bọ̀ kí n mọ̀ ṣàpọ́nlé rẹ̀ kí n tó mọ̀ kì í yọ. Ọpẹ́ mi o, okú oríire. Okú oríire, ó kàwé, ó yege. Ọpẹ́ mi o, ó kàwé, ó yege. Òní tún lọ́jọ́ bí rẹ̀ ọ̀rí. Ọpẹ́ mi o, yèyé rẹ̀ abiyamọ tó tọ́ ní ìmọ̀ kí ọ̀pọ̀ òkú oríire, ó kàwé yege. Ó ṣetán nílé ìwé gíga, ó tún fẹ́ tẹ̀síwájú sí i. Elédùmarè ọba yóò mọ̀ fún ọ ní ìmọ̀, yóò mọ̀ fún ọ ní òye lọ́lá Ọlọ́run ọba. Àṣeyíṣà mọ́dún o, Princess Ọlá, Àpèkẹ́ Ọlá, àṣeyí sàmọ́dún o, wàá dàgbà o, òkú ọdún, òkú ọdún, Ọpẹ́yẹmí o, àṣeyí sàmọ́dún, Àpèkẹ́ Ọlá, àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀, ọdún dùnú, ọdún gbéga ló mọ̀ ọ́ ṣe. Yèyé rẹ̀, abiyamọ gbọ̀jọ́gbọ̀ gbọ́rọ̀ tó mọ rírì rẹ̀ ló pé kí n mọ̀ bọ̀ kí n mọ̀ kí ọ dáadáa. Prince Ayọ̀mídé Kàmíù, ó ní ìmọ̀ ṣàpọ́nlé rẹ̀, ó ló sọdún eléyìí lọ́dọọdún lọ́dọọdún ló mọ̀ bẹ́ẹ̀. Queen Ire Olúwadé Àìsà, ó ní ìmọ̀ kì í yọ dáadáa. King Ike Olúwadé Mọ̀súdù, ó ní ìmọ̀ kì í yọ dáadáa pé òkú ọdún òsì kú àṣeyẹ. Ìyá rẹ̀ Bùkọ́lá ní ìmọ̀ kì í yọ. Ọmọ Báṣọ̀run o, sọ́tì ìyá o, jẹ́ mọ̀ kì í yọ lélẹ̀ bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ ọmọ Báṣọ̀run dákun mọ́ gbádìdẹ́nu mi. Òṣogbo nílé o. Ọ̀ṣun lè téńté, Ọ̀ṣun lè téńté. Ọ̀ṣun lè téńté, Ọ̀ṣun lè téńté, Ọ̀ṣun dòṣùpá o, Ọ̀ṣun lè téńté, Ọ̀ṣun dòṣùpá o. Ọpẹ́yẹmí o, ọmọ Òṣogbo kí ọmọ àsálà dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi. Òṣogbo sani sẹlẹ̀ bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Ọmọ Òṣogbo kí, Òṣogbo kí, ọmọ Òṣogbo kí ooo. Àrùn bẹ́ẹ̀ lọ́sọ̀gbọ̀ lọ́sọ̀gbọ̀ fi wùn nílọ. Ọ̀ṣun bẹ́ẹ̀ lọ́sọ̀gbọ̀ lọ́sọ̀gbọ̀ fi wùn nílọ. Àtàọjà ń bẹ́ẹ̀ lọ́sọ̀gbọ̀ nínú ilé bàbá rẹ̀ tó fi bí ọlọ́mọ. Lárúgbó tí màá dé sí lọ́jọ́ ẹ̀sùn lè ràn ní lọ́sọ̀gbọ̀ kí n bá wá kí yín. Ọmọ rẹ̀ pẹ́ta àgbà báyé mi bá pẹ́ta ẹ̀dákun ẹ̀ mọ́ ṣe gbà lọ́wọ́ mi nínú ilé bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Àṣèyí sámọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe lọ́lá Ọlọ́run ọba. Ọ̀rí Princess Ọpẹ́yẹmí o, àlè nílé bàbá ká mọ́ nílé ìyá o. Ọ̀rí Adó Èkìtì sani sẹlẹ̀ ní sẹlẹ̀ mọ́mọ́ rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Àpèkẹ́ ọlá o, máa gbọ́ dídẹ́nu mi. Ọmọ eléré mẹ́fà omi tán ló ń koríki ilé àwọn mọ́mọ́ rẹ̀ tó gbé bí ọmọ. Ọmọ alágbà o, ọmọ sọ̀rọ̀ gbẹ́ títí ọ̀rọ̀ àyíká. Àgbà ilé rẹ̀ ní sùgẹ̀dùn bí ìbọn. Ọmọ tí a ṣá o, ọmọ lúlẹ̀lúgbà, òkè yìí ṣá, ọmọ amégúngún bọ̀, kó má sọyìn ìbò kan. Ọmọ aládà, ọlọ́jà, ọlọ́jà, ọlọ́jà kan, tètè náká sí, tètè náká sí, iná tọ́ ọba, òṣùpá àgbáyé, kété gbáyé o, kété rìn lálẹ́, ni wọ́n mọ̀ kí, ni wọ́n mọ̀ kí màmá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Ọmọ olóríire, ọmọ aláàánú, ọmọ olóríire o, ọmọ aláàánú. Ẹ kí Kúdírà Mo kí i lọ́wọ́lọ́wọ́. Ọpẹ́yẹmí rèé o, ọmọ tó nímọ̀. Ọpẹ́yẹmí nímọ̀, ó tún lóye, ó tún lánú, ó láàánú arúgbó, ó láàánú ọ̀dọ́, ó láàánú ọmọdé, ó láàánú àgbàlagbà, ó láàánú ọkùnrin, ó láàánú obìnrin. Ọpẹ́yẹmí o, àánú Olúwa kò wá ní fìgbà kankan fi ọ́ sílẹ̀ lọ́lá Ọlọ́run Ọba. Àṣèyí sàmọ́dún o, Ọpẹ́yẹmí o. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ. Happy graduation, Ọpẹ́yẹmí. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ. Ọpẹ́yẹmí, as you embark to go to law school, may the Almighty God never leave you alone. Ó sún ẹ síwájú, ò ní dèrò ẹ̀yìn. Ó sún ẹ síwájú, ò ní dèrò ẹ̀yìn. Ọlọ́run ayérayé, ó sún ẹ síwájú. Ó sún ẹ síwájú, ò ní dèrò ẹ̀yìn. Ó sún ẹ síwájú, ò ní dèrò ẹ̀yìn. Ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀, ó sún ẹ síwájú. Ó sún ẹ síwájú o. Ọpẹ́yẹmí o, ò ní dèrò ẹ̀yìn láéláé lọ́lá Ọlọ́run Ọba. Ìyá rẹ àtàwọn àbúrò rẹ lọ́pẹ́ kí n mọ̀ bọ̀ kí n mọ̀ kí n yọ dáadáa. Ọpẹ́yẹmí o, ọba láàánú nìyẹn o. Ìgbàkigbà tó máa yan Elédùmarè Ọba yóò fún ọ lọ́kọ olóríire, á wá fún ọ lọ́mọ aláàánú. Elédùmarè á ràn ọ́ lọ́wọ́ lọ́jọ́ ayé gbogbo. Àṣèyí sàmọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ọpẹ́yẹmí, mo kí ọ lọ́dún èyí o. Ó di dandan kó tún sẹ́mi sí lọ́lá Ọlọ́run Ọba. Happy birthday o, happy birthday o. Bọ́bá wá bí ọlẹ́rẹ̀ pé ta ló kọrin ewì látẹ̀ẹ̀kan. Àṣàbí Akéwì lórúkọ tèmi.